Tí daddy mi wá ṣaláìsí ní 2002, èmi fúnra mi rò pé mi ní kọrin mọ́, torí daddy mi gangan gan ni major backbone mi. Bí èmi ṣe ń rí orin, ọjọ́ tó bá ti yé mi ni mi ní rí mọ́. Kò yé mi o. Mo kàn mọ̀ pé àwọn màlẹ́kà kan wà tí Ọlọ́run yàn ti ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan. Ní ẹ̀kúnrẹ́rẹ́, orúkọ mi ni Ọba Orin Ambassador Olúṣẹ́gun Dáramọ́lá, tí gbogbo ayé ń pè ní Àjídára. Ọmọ Èkìtì ni mí pọ́nbélé, ṣùgbọ́n Ajégúnlẹ̀ ni wọ́n bí mi sí. Mo kàwé láti Èkó náà mo ti kàwé. Mo bẹ̀rẹ̀ ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ mi ní Sábò Oníbà ní Ọjọ́ Àjàngbàdì, Sábò Oníbà Primary School. Láti bẹ̀ mo wá sí Ìkọ̀tún, Ìkọ̀tún Community High School. Ibẹ̀ mo ti lọ sí Ìgàndò Community High School kí tó lọ sí Ẹ̀gàn Grammar School. Kó tó di pé nígbà tí mo wà ní Ẹ̀gàn Grammar School ni a ti ń rí fìrìfìrì iṣẹ́ Olúwa, ó ṣiṣẹ́ Olúwa, ó ní ṣiṣẹ́ Olúwa. Òun ló fà tí mo fi lọ sí iléèwé ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ ìmọ̀ Bíbélì tó wà affiliated pẹ̀lú Ifẹ̀ University nígbà yẹn, CAC Theological Seminary. Nígbà tí mo ṣe tán, bàbá mi kan gba ẹ̀kọ́ kan fún mi tí ó jẹ́ professional course nípa Bible àti àwọn ìtànú Bíbélì ní USA, but Nàìjíríà ń bí láti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Lẹ́yìn yẹn, mo ní orí ọ̀fẹ́ láti darí ìjọ, then láti ṣe àwọn ètò tó ní ṣe pẹ̀lú kíkó àwọn ènìyàn jọ ní church ministry. Orin yẹn jẹ́ àwọ̀tẹ́lẹ̀ mi. A lè pe kíní yìí ní àwọn kan máa ń pè ní talent, àwọn kan máa ń pè ní gift. Ṣùgbọ́n tí talent bá dé level kan àbí tí gift bá dé level kan, tó bá ti ní anointing, ó ti di ministry nìyẹn. Láti kékeré mi mo ti ń kọrin títí títí tí mo fi wá dé ìgbà tí mo ń gbọ́njú bọ̀, torí mo rántí pé ní 1987 ni mo kọ́ lọ ṣojú church mi ní competition kan tí mo dẹ̀ gba best vocalist of that competition. Ìgbà tí àwọn òbí mi rí wípé orin kíkọ yẹn fẹ́ jàrá bá mi, kí n lo Yorùbá yẹn, bàbá mi ò fẹ́ fara sí mọ́ pé ah, kó má dé pé mi ní fojú sí ẹ̀kọ́ mi. Ó fẹ́ dé level yẹn tó yẹ pé àwọn time mi tó yẹ kí n jókòó sí school, ọ̀tọ̀ nìkan tí mò ń bá kiri, títí fi wá di ìgbà tí daddy mi wá sí Ìkọ̀tún. Nígbà tí mo wà ní Ẹ̀gàn Grammar School ni mo ti rí ìmọ́lẹ̀ tó gbòòrò sí iṣẹ́ orin kíkọ mi. Ọdún nígbà tí daddy mi bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ni mo ti kópa gẹ́gẹ́ bí ipa tèmi nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Èmi mo jẹ́ ọ̀gá akọni church wọn gbà yẹn ní 1991, 92, 92. So títí fi wá di 1993. 1993 yẹn ni mo kó àwọn akọrin ìjọ yẹn jọ láti máa fi ṣe bíi band. Ṣùgbọ́n láàárín ẹ̀ mo pàdé ẹnìkan tó jẹ́ ẹni àkọ́kọ́ tó máa gbé ojú mi jáde jìnnà síbi tí àwọn òbí mi wà. Wọ́n ń porúkọ ẹnìyẹn ní Táíwò Àjàyí. Òun ló mú mi wọ UPT. UPT mo ṣe fún bí ọdún mélòó kan. Ìtumọ̀ UPT ní Unity Performing Troupe. UPT yẹn, téèyàn bá ṣe ẹgbẹ́ yẹn nígbà tí mò ń sọ yìí, kò lè wo fọ́nrán yìí kó lóun mọ̀ mi, torí bí ìpele àkọ́kọ́ sí kejì ni mo wà nínú àwọn tó ń lé orin.
Tọ́gá ò bá lé orin, èmi ni màá lé orin. So ọ̀gá gan kì í sábà lé orin gbà mí, torí pé ó ní confidence nínú pé kí n lé orin. Òun mo bá wọ títí di 1994, 95, 94, 95. Mo ti ní àwọn ìpèníjà. 96 ni mo dá ẹgbẹ́ orin àkọ́kọ́ sílẹ̀ tí mo gbé kúrò nínú ẹ̀yà inú ìjọ òkè, jẹ́ kí n dá ẹgbẹ́ sílẹ̀. 1996 ni mo dá ẹgbẹ́ orin àkọ́kọ́ sílẹ̀ tí mo pè ní Òdòdó Jésù Gospel Singers. 96 yẹn, 97, 98 kò dánmọ́rán. Gbà tó dé àárín kan, mo yí kúrò ní Òdòdó Jésù, mo yí sí Ìtùnú Jésù. Mo fi pe orúkọ chọ́ọ̀chì dádì mi, CAC Òkè Ìtùnú. Mo fi pe orúkọ ìjọ yẹn tí mo dẹ̀ ṣe dáradára gan. Ṣùgbọ́n ní àwọn àkókò yẹn, ó ní bí mo ṣe ń kọ pátánì orin tèmi tí àwọn èèyàn dẹ̀ tẹ́wọ́ gbà. Kò síbi tá a dé tí wọ́n pàtẹ́wọ́ pé, "Ah, níbo lẹ ti kọ́ àwọn ọmọ yìí wá?" So títí fi wá di ìgbà tí bàbá mi jẹ́ pé Ọlọ́run. Ìgbà tí bàbá mi jẹ́ pé Ọlọ́run, mo gbọ́dọ̀ pé, ah, nǹkan kan ti ṣe mí pé orin yẹn ò lè lọ mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bàbá mi jẹ́ pé Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìlérí wá pé, ah, a máa ṣe báyìí fún ẹ, tó rí àpẹẹrẹ pé o ní ẹ̀bùn orin. Láàárín ẹ̀, mo lọ School of Music, mo kọ́ bọ́ ṣe ń tẹ piano, keyboard, a lè pè ní keyboard náà. Mo kọ́ bọ́ ṣe ń lu set drum. Nígbà yẹn, ní àgbègbè wa, mo fẹ́ máa ní ẹnì kẹta tó lè lu, mo fẹ́ máa ó fẹ́ máa sí èèyàn kẹta tó lè lu ìlù àgbámọ́lẹ̀ sọ́dọ̀ ìlù àfigìlù set drum tó mi, torí nígbà yẹn, nǹkan kí nǹkan tí bá ṣe, ó máa ń jẹ mi lọ́wọ́ gan. Mo máa ń lu set drum yẹn táwọn èèyàn máa to àga tí wọ́n máa wò mí. Gbogbo 98, 99 yẹn, ah, tí wọ́n bá ní pé èmi ní fi set drum jẹun, máa nírọ̀ ni. So àwọn nǹkan yẹn wà nínú ara mi, àwọn music training kankan tí mo ti ní ó wà nínú ara mi. Ṣùgbọ́n láti ìgbà tí daddy mi wá ṣaláìsí ní 2002, èmi fúnra mi rò pé mi ní kọrin mọ́, torí daddy mi gangan gan ni major backbone mi. Ṣùgbọ́n ní 2003, mo gbégbé sí akọni, torí ní 2002 ending, olórin kan wá sí àdúgbò ilé tí mò ń gbé, tí ó jẹ́ ìlú mọ̀ká, tí gbogbo ayé fẹ́ rí, Roland Olúbùkọ́lá Ọlọ́mọlá Bàbá Àrà. Ìgbà tán wá sàdúgbò wa nígbà yẹn, mo fi ìgboyà lọ bá ẹni tó jẹ́ mánéjà wọn pé kán jọ pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Àkídẹ̀ ni mo fẹ́ sọ nígbà yẹn ni pé mò ń ní àfisùn pé mo máa ṣe ọdún kan tí bàbá mi jáde kúrò láyé, mo wá fẹ́ kán wá kọrin fún mi. So ẹ̀mọ̀ pé ó dàbí bàtà bá fọ kékeré gbá ńlá ni. So ṣùgbọ́n mánéjà wọn ò fún mi láyè àti ní wọn bá sọ̀rọ̀ ńgbà yẹn. Bàbá rà fúnra wọn sọ pé, "Jẹ́ kó wá, jẹ́ kó wá, come." Mo wá lọ bá bàbá rà, mo jókòó, mo kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí tí wọ́n fi ń bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ sọ̀kọ́ tí fẹ́ sọ fún wọn. Wọ́n dẹ̀ ní ókè, lágbára Ọlọ́run, àwọn máa wá. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lẹ́yìn ìgbà fún mi cellular number wọn. Ìgbà yẹn, àwọn ló ń pè ní ìdí phone booth ni o, kò sí pé kíni o. So but to the glory of God, mi ẹ bá rò pé bóyá mo lè di gbajúgbajà olórin báyìí, torí kò sí nínú àlá tí mo lá, kò sí nínú nǹkan tí mo rò pé máa ṣe. So lẹ́yìn ìgbà yẹn tí mo rí bàbá ara yẹn, ṣe wọn kí mo sọ pé mo ń ṣiṣẹ́ Olúwa lọ. Then 2003 yẹn ni màmá kan wá bá mi pé Olúwa sọ pé òun fẹ́ lò mí fún kankan láàrin àwọn ṣẹlẹ̀, tí mo dẹ̀ sọ fún wọn pé, "Màmá, ìran yẹn ò lè ṣe o, torí ìránṣẹ́ Ọlọ́run ni mí, so ẹ yọ kúrò, kò lè ṣe." Mo dẹ̀ lérí ńgbà yẹn pé tó bá ku èní kọ̀ láti máa wọ sùtánà, kọ́ ló ń pè mí tìra. Ṣùgbọ́n èèyàn máa ń ro nǹkan lọ́tọ̀, Ọlọ́run máa ṣe nǹkan lọ́tọ̀. Kò pẹ́ sígbà yẹn ni mo láàlá tí mo rí gbajúgbajà olórin tí mo ní mo rí tẹ́lẹ̀ yẹn, ìyẹn bàbá àrà. Wọ́n ń kọrin lórí stage. So bó ṣe ń kọrin lórí stage, mo wá bá wọn lójú àlá yẹn. Mo wá sọ fún wọn pé, mo wá sọ fún ẹni tó jẹ́ manager wọn lójú àlá yẹn bí kọ́ bá mi sọ fún wọn pé mi náà fẹ́ kọrin díẹ̀. So bàbá àrà wa níbi kí n máa bọ̀, ó wá fi ibi ọwọ́ báyìí, Wá fi gbé mi gun orí stage, wá gbé microphone fún mi, ní kí n máa kọrin lọ. Nígbà yẹn náà mò ń kọrin, mò ń kọrin dáadáa ní pattern church wa àti level àwọn orin tí mo fi bẹ̀rẹ̀ ìgbé ayé mi. Mo wá kọrin lójú àlá yẹn, inú mi dùn gan, ó lọ gan. Ìgbà tí mo jí, mo ní orúkọ, mo ní ohun orin. Ìyẹn ni pé ohun tí mo fi ń kọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, automatically ó bẹ̀rẹ̀ sí ní change. Bí mo ṣe ń kọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní change. Ó di pé tí mo fẹ́ kọrin normal orin gan, màá fẹ́ máa kọ́ bí bàbá ṣe ń kọrin. Then ìgbà tí màá jíjọ́ yẹn, orúkọ àkọ́kọ́ tí wọ́n kọ́ pè fún mi ni Àjídára. Mo dẹ̀ record ẹ̀ sórí Sendo phone. Ó ní fóònù kan tá à ń gbà yẹn, Sendo. Orin àkọ́kọ́ tó kọ́kọ́ fún mi, mo record ẹ̀ sórí Sendo yẹn. Ó tán, bó ṣe di pé gbogbo ẹbẹ̀ sì ni wọnú ara wọn díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ìbéèrè yẹn, ọ̀nà kan ni màá dáhùn ẹ̀ gbà, torí ayé ta wà nú ẹ̀ yìí, ayé òfò tọ́. Ẹni tí ó bá dẹ̀ fẹ́ jẹun pẹ́, á tọ́jú abọ́ oúnjẹ. Ẹlòmíín mọ̀ wípé òótọ́ lẹ̀ ń sọ, bàá mọ̀mọ́ dá wà lálẹ́ kí òótọ́ yẹn kó ba lè di irọ́. Àwọn bàbá tí mò ń wò lókè ńgbà yẹn, tí wọ́n jẹ́ tí mi gbọ́dọ̀ má gbọ́ orin wọn, àwọn bàbá Níyì Adédòkun, bàbá Báyọ̀ Adégbóyèga Táyérọ bíi agogo, àwọn orin tí mi lè má gbọ́ nígbà yẹn nìyẹn. Àti màmá yìí Dúpẹ́ Olúlànà, àwọn màmá Dúnní Ọlárẹ̀wájú, ṣe pé àwọn ẹgbẹ́ mú kan, àwọn orin tí n bá ń gbọ́ ni, àti bàbá Bísí Adéoyè. Ok, ṣé wàá gbọ́ àwọn orin tí mò ń kọ́ ńgbà yẹn, àárín àwọn èèyàn tí mo ti máa ń yọ pátánù yẹn, àti bàbá Ṣọlá Rótìmí. Pàtó wá dé stage kan, orin bàbá Òjó Adé wá di àgbọ̀ ilé lọ fún mi láti òun kan yí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké, bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára. Màá kọ́ ní ìpele ìpele bọ́n ṣe kọ́, tá máa rán mi iṣẹ́, màá kọ́ lọ, màá kọ́ bọ̀. Nígbà tí mo dé industry ní ẹgbẹ́ primary, mo mọ àwọn tí mo bá, mo mọ àwọn tí mo bá. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tẹ́bà tí fún ọmọ lórúkọ, ayé ò ní sọ pé fún súná. Àwọn tí mo bá mọ́ra wọn, àwọn tí wọ́n dé lẹ́yìn mi wọ́n mọ́ra wọn. Ṣùgbọ́n àdúrà mi ni pé kí gbogbo wa ká jẹ́ nǹkan tá a bá jẹ́ láyé. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, látìgbà tí mo ti bẹ̀rẹ̀, ìpèníjà pọ̀ gan. Pé màá kọ́kọ́ ṣe, a máa ń ṣe kíṣẹ́ẹ̀tì kan gbà yẹn tó máa ń pè ní demo. Tó bá kọ orin lénìí, tó bá ṣe demo fún mákẹ́tà kó gbọ́, àkọ́kọ́ as in class. Tó ṣe demo, wàá kọ́kọ́ ṣe demo, wàá lọ demo ní rehearsing studio. Mo ṣe demo fún mákẹ́tà. Mo ní ìpèníjà tó pọ̀ gan-an yìí tí ẹrù pé mo lè ṣe record. Nígbà tí mo kọ́ máa ṣe first album mi, kò jáde di èní, torí pé mi fúnra mi ni mo sponsor ẹ̀. Bàbá mi dẹ̀ ní igi lẹ́yìn ọgbà iṣẹ́ yẹn. 2002, 2002 tí mo fẹ́ ṣe first album mi náà ni dáàdì mi kú. Section mi ní studio kù ọjọ́ kan, dáàdì mi kú. My father died on the 9th, on the 10th of March 2002. My section in the studio was on the 11th of March ní studio kan tó wà ní ọ̀nà Fágbà.
Bọ̀ pé mo wá kọ́kọ́ wá ṣe àwo lẹ́yìn yẹn, mo ṣe fún olóògbé Ọmọọba Muideen Alade Aromire of a blessed memory ní 2004. Lèmi àti wọ́n pàdé láti inú àánú Ọlọ́run tí mo wá fi ṣe orin yẹn ní 2005. Mo ṣe orin yẹn, ó jẹ́ Àjínde àti Ìyè, ìbejì ní orin yẹn, Àjínde àti Ìyè. So àti ń pò pọ̀ títí tí, but ó jáde sí market ní 2005. Tàbá ẹ bá wo fọ́nrán ẹ̀, ó ṣeéṣe kí wọ́n bá 2004 or 205, torí a ti ń pò ó. And ẹ̀ẹ̀kan mi ì lọ studio bẹ́ẹ̀ ni kí mo fẹ́ lọ ṣe record, mo lọ sí studio bẹ́ẹ̀ ni pé mo fẹ́ lọ show talent. Òun ló fi jẹ́ pé recorded life ní video CD ni wọ́n tà jáde. So mò ń kọ́ bẹ́ẹ̀, mò ń kọ́ bẹ́ẹ̀. Ṣé àwọn pé mo ní pé mo lálàá pé mo sọ pé mo rí Bàbá Àrà pé ní kí n máa kọrin lọ. So bàtí máa jí lójú àlá yẹn, nǹkan tèmi rò lọ́kàn mi ni pé Ọlọ́run fẹ́ kí n lọ join band Bàbá Àrà. So bàtí mo wá jí tí mo wá ń wádìí bí mo ṣe lè rí Bàbá Àrà, mo wá gbọ́ pé Bàbá Àrà kú. So mo wá wòye pé, ah, ìran mi ti tán. But along the line, mo pàdé àwọn èèyàn kan tí wọ́n mú mi mọ èèyàn kan tó mọ Ọmọọba Àlàdé Arómirẹ́. Started from obìnrin kan ní Fàájì FM, Fúnkẹ́ Bọ́lánìwá, àti olóògbé Dàpọ̀ Ọ̀sìn. Àwọn wọn ṣe atọ́nà mi dé ọ̀dọ̀ Àlàdé Arómirẹ́. Nígbà tá Àlàdé rí mi, wọ́n fún mi ní try. Ọlọ́run dẹ̀ ṣàmì sí, mo ṣe Àjíǹde àti Ìyè. Lẹ́yìn ìgbà yẹn, ṣe mọ̀ pé industry tó bá ti wọnú ẹ̀, wọ́n tí lè mọ bó ṣe ń rí. Ìgbà tí mo wọnú ẹ̀ tí mo rí bó ṣe ń rí, ẹ̀rù mú mi, mo fà sẹ́yìn. Mo tún wá padà ṣe Lábẹ́ Ọ̀run ní 2007. Nígbà tí ẹ̀rù yẹn pọ̀, mo sún sẹ́yìn gan-an, tó yẹ pé mo rò pé mi tiẹ̀ lè kọrin mọ́, mo rò pé mi ní kọrin mọ́. Mo tún wá mo ṣe máa wáṣẹ́ kọ̀ọ̀kọ́, bí aṣẹ́ mechanic àbí nǹkan kan ṣáà wá kọ́kọ́kọ́. So I was trying to run for music because kò rọrùn, ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́, akọ́ṣẹ́ ló ń ṣe. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ níwọ̀nba. Tí ẹ bá rí èèyàn tó bá ń kọ orin táyé ń pàtẹ́wọ́ fún ẹni, kò kíyè sára. The more tí ariwo àtẹ́wọ́ yẹn ń pọ̀ sí, ó lè máa deviate kó má mọ̀. Nígbà tí mo máa dé industry, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ tí mo rò pé wọ́n lówó ń diṣẹ́ orin, wọ́n ń bẹ lọ́hùn ni àdẹ̀ ń fojú star wò wọ́n. Ló fi jẹ́ pé tẹ bá rí olórin kan lénìí tó bá wà nù mọ́tò ẹ̀, mọ̀ bí mọ́tò customer ni. So àbàtí mo wá rí àwọn tí mò ń fojú wò pé àwọn eléyìí tó máa ń lọ, tó a bá pàdé wọn ní concert, wọ́n lè gbé mọ́tò bíi márùn. Tó bá wá dé sí ibi gbàgede, ibi tí ọ̀pọ̀lọpọ̀ òṣèré wà, a máa pè bẹ̀yẹn ní femina. Ẹ wà rí i pé ẹlòmíì gan taxi la gbé wá, ẹ jẹ́ n pè bẹ́yẹn o, taxi. So a pa. So mo rò pé àwọn tó ti débẹ̀ níbi ọdún mẹ́rin márùn-ún ṣáájú mi ni wọ́n ń gbé taxi yìí. Yẹ kan tó máa fi bọ́ ọmọ àtìyàwó lélẹ́yìí, ẹ jẹ́ ká wá nǹkan mi ṣe. So kò rọrùn fún ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́. Bí mo ṣe kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé látijọ́ tí mo ti rí Bàbá Àrà lójú ọ̀rọ̀ tó fún mi microphone, lòun mi ti change. Ṣùgbọ́n láti ìgbà yẹn, mo ti ní àdojúkọ tí mo ti dá májẹ̀mú pé mi ní kọ́ pátá yẹn mọ́. Yáà, mi kọ́ pátá yẹn mọ́, because bàtí mo kọ́kọ́ dé industry, ní abala ibi tí iṣẹ́ ìránṣẹ́ yẹn gbé mi lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ tó jẹ́ ìjọ Sẹ̀lẹ̀, àwọn tí mo kọ́kọ́ dé sọ́wọ́ ẹ̀, wọ́n tẹ́wọ́ gbà mí. Wọ́n trace tàn mí lọ pé eléyìí tó ń ti CAC bọ̀ wá sẹ́lẹ̀, tó ń kọ Bàbá Àrà pattern dé level yìí, irọ́, kò ní dúró. Ó jẹ́ nǹkan tó mì mí, tó dẹ́rù bà mí gan. Mo wá wọ̀ pé mi ò ní kọ pattern Bàbá Àrà mọ́. Mo wá ń wá tí má tẹ̀ fẹ́ kọ́ ni kí n wá nǹkan tó yẹ pé kò ní so mẹ́yàn kankan, bóyá jùjú àbí nǹkan kan. Ṣùgbọ́n mo wá láàlábàmì kejì. Alábàmì kejì yẹn, òun ni mo sọ pé àlá tí mo lá lọ́gànjọ́ òru o, Mo ti fi sínú mi, mi ò ní sọ ọ́ fáyé, torí àlá tí mo kọ́kọ́ lá, mo sọ nu interview òun, mo sọ lẹ́ẹ̀kan yẹn pé mo lálàá pé Bàbá Àrà gbé microphone fún mi. So lẹ́yìn ìgbà yẹn, ó nígbà tí ohun yẹn fi mí lẹ̀ for like bí èyí ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ohun yẹn fi mí lẹ̀ tí ẹ pé mi ì lè sọ̀rọ̀ kẹ́ gbọ́ mi tẹ́ jókòó sí yẹn. Ohun yẹn fi mí lẹ̀ pátápátá, ohun mi bí àtẹ́kùn wọn so mí ní okùn lọ́rùn. Mo ní àṣírí tí ó hàn sí àwọn èèyàn gan, òun ni àwẹ̀ àti àdúrà. Tí n bá ń gbàwẹ̀, ó má dàbẹ̀ pé mo dáràn ni. Mo máa ń pe Ọlọ́run gbà yẹn pé àdàbí tó bá jẹ́ wípé mo kàn déédéé rorí pé mo fẹ́ máa kọrin pátá yìí. Ìjọ́ tí nǹkan yẹn máa ṣẹlẹ̀, tí ohun yẹn máa tún là padà bí eré ni. Mo rò nínú ìrìn àjò yẹn ni mo ti ní kàtá àti kọ́. Nígbà tí ohun yẹn lọ pátápátá, tí yẹ pé tí n bá sọ̀rọ̀ nígbọ́n bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ mi kan wá bá mi pé tí n bá mix kinní kan pọ̀ mọ́ kinní kan, tí n bá jẹ́, ohun mi máa true. Ah, mo kú tán. Káfíra pẹlẹbẹ àti obì, ìdẹ̀ kí n jẹ obì rárá rárá. Ó ní kí n mix ẹ̀ pọ̀ pé kí n jẹ, n bá lọ jẹ, gbogbo ọ̀fun mi báyìí ló bọ́ọ̀nù. So ìrìnàjò yẹn lọ bíi oṣù 7, 8, 9, close to a year. Ṣùgbọ́n gbà tí màá ra Ọlọ́run gbà, mi ṣiṣẹ́ kankan dọ̀yìndọ̀yìn náà, àkànbẹ́ lọ́run náà ni. Ó dẹ̀ ń wá díẹ̀díẹ̀ títí tí Ọlọ́run fi wá stable. Bọ̀ kó tó ní kó padà stable yẹn, ẹni tí mo rí tó ní máa kọrin lọ, mo tún padà rí again. Ṣùgbọ́n irú àlá yẹn ò ṣe sọ síta, inú ni kó máa gbé. Very very unfortunate pé mi ò ní àǹfààní àti rí Bàbá Àrà rí bá àwọn band wọn jẹ́yàn tí wọ́n dá sí mi. Bá tí wọ́n ṣe tribute fún Bàbá Àrà, mo wà ń bẹ̀, but mi ò sí lórí stage yẹn, torí pé lílọ tí mo lọ bẹ̀ gan-an, wọ́n gbé mi, wọ́n lap mi down ni, wọ́n lap mi down ni. Mi ò ní orí ọ̀fẹ́ láti perform níjọ́ yẹn. Àwọn èèyàn ń kọrin lórí stage, èmi wà lẹ́yìn, because school kan náà ti ṣe kíní yẹn ní Ṣàgámù. Mo wà lẹ́yìn school yẹn níbì kan, nǹkan orin tó ń kọ, èmi náà ń kọ, mò ń dánú ara mi dùn. But àwọn band Bàbá Àrà jẹ́ ẹgbẹ́ tí wọ́n fi ìfẹ́ kó ara wọn jọ. Mo lè pè wọ́n ní ẹgbẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣa ara wọn jọ. Ẹgbẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ń ṣe pé akọ̀ǹkọrin, be the gathering of ministers of God. Kò sí bẹ́ẹ̀ fẹ́ kó àwọn èèyàn jọ láàrin ọmọ ẹ̀yìn Jésù 12, Judas máa wà nù wọn. Bó ṣe dá sí mi tó kọjá pé mi ò rí nǹkan tí, àbí mi ò rẹ́ni tó ṣe nǹkan tí mo rò pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé wàá rí pé mo wá ń kọ́ ní Bàbá Àrà back to back, back to back yẹn. Tẹ́ bá wọ ọdún mọ́tò mi báyìí báyìí tí mo ṣe jókòó yìí, orin Òbí ni mo gbọ́ dé yìí báyìí. Mo máa ń gbọ́ varieties of music, but ó ní Bàbá Àrà gọ́gọ́gọ́gọ́ tí n bá délé yìí, tẹ́ bá ń play ẹ̀ ni mo ṣe máa jókòó máa gbọ́. Ṣùgbọ́n tí mo bá ní àǹfààní láti jókòó fúnra mi pé mo fẹ́ gbọ́, tí máa ń drive, mo lè gbọ́ láti ibi ìdàbújá. Àwọn time tí mo fi máa ń láǹfààní àti gbọ́ nìyẹn. Bó mo ṣe ń gbọ́ yẹn, ó ń dàbí ẹni wípé wọ́n ti record ẹ̀ sínú ọpọlọ mi, ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ní nǹkan gbà mí, ó lè pe nǹkan ẹ̀ ní akólòlò, èmi lè pè é ní akálòlò. Ìyàtọ̀ tó fẹ́ wà nínú lyrics èmi àti Bàbá Àrà nìyẹn, because àwọn ọ̀rọ̀ mi tí Bàbá Àrà sọ, ọ̀rọ̀ Bàbá Àrà máa ń jinlẹ̀ gan. Bàbá Àrà ò kì í ṣèyàn lásán, àkàndá èèyàn ni, gáúsù kan ni. Ọ̀rọ̀ Bàbá Àrà máa ń jinlẹ̀ gan. Ìmíì máa ti sọ pé akálòlò, tí n bá gbọ́ bóyá bíi 50 times, wọ́n yà pé, ah, òkè akólòlò ni bàbá sọ, ah, bàbá ìṣá. So kọ́lọ́run kó jọ kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àkàndá èèyàn kan ni wọ́n.
Well, ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bíbélì sọ wípé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yẹn á dẹ̀ sọ yín di òmìnira. Mo ti ní Jésù, mo ti mọ Jésù, a ti tẹ̀mí bọmi, mo ti ń gbára Olúwa kí n tó wọ Sẹ̀lẹ̀. So ẹni nǹkan tí bá ń ṣẹlẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo gbọ́dọ̀ prepare fún, torí pé ibì kan làwọn ọmọ ẹ̀yìn Jésù dé ká tó rí ìwà wọn, ká tó pè wọ́n ní Kírísítíẹ́nì ní Antioch. Kò sí báyẹn fẹ́ ṣe. Ìgbà tí mo dé Sẹ̀lẹ̀, mo bá wọn kan bẹ̀. Àwọn tí mo bá ń bẹ̀, wọ́n ní àwọn tí wọ́n ń gbọ́ wọn, wọ́n ní àwọn tí wọ́n ń sanwó lé wọn lórí, wọ́n ní àwọn tí wọ́n fẹ́ràn wọn. Mo ní àdójúkọ yẹn náà, kò rọrùn báyẹn náà. Ṣùgbọ́n ìbéèrè yẹn, ẹ sọ pé Bàbá Àrà ló ní Sẹ̀lẹ̀, ẹ rí sọ, torí pé orin Bàbá Àrà jẹ́ orin tùǹgbá tó ń gbé Sẹ̀lẹ̀ rìn, báwọn kan ṣe lórin kan lẹ́ni tó ń gbé wọn rìn. Orin Bàbá Àrà jẹ́, then orin Bàbá Àrà jẹ́ divine music, divine music. Ẹ lọ wo títí di èní tí mò ń sọ̀rọ̀ yìí, tí àwọn èèyàn bá wà nínú gathering kan tí wọ́n ṣe fàájì, bí wọ́n ṣe party, tí oríṣiríṣi olórin ti kọrin, tó bá wá ní ẹ jẹ́ ká pe ẹnìkan, tẹ́ni ẹ̀ kàn dìde tó kọ̀kọ́ bàtà Bàbá Àrà, everybody máa wo bẹ̀, wọ́n á fi ojú ìránṣẹ́ Ọlọ́run wò. Ẹ lọ wò títí di ọ̀la. Is Bàbá Àrà jẹ́ ajínrere orin ẹ̀mí, wòlíì olórin ẹ̀mí. So anybody tó bá ń tẹ̀lé gbọ́dọ̀ gbà fún Ọlọ́run ní kòríta yẹn pé a rán mi níṣẹ́ ni. Ok, nígbà tí mo dé Sẹ̀lẹ̀, ó jẹ́ ibi tí mo ti ní àǹfààní láti fira mi hàn tán gẹ́gẹ́ bí ohun tí Olúwa lóun fẹ́ rán mi. Ohun tí Ọlọ́run lóun fẹ́ rán mi, mo lè má tí ì ṣe o, ṣùgbọ́n mo rò wípé téèyàn bá ní orí ọ̀fẹ́ láti máa wo àwọn nǹkan tí à ń kọ níwọ̀nba díẹ̀díẹ̀ yẹn, bóyá òótọ́ ń wà ń bẹ̀, bóyá irọ́ ń wà ń bẹ̀, àwọn èèyàn ló máa sọ. Torí wípé ibì kan ni àwọn èèyàn ti kọ ìwé. Nígbà tí Jeremiah dé, ó kọ ìwé ọ̀tọ̀. Gbà tó kọ débì kan, tó kọ ẹkún Jeremiah, torí pé nǹkan tó bá níbẹ̀ yẹn, àwọn nǹkan tó expect kò lọ bó ṣe lọ, ó dẹ̀ sọ̀rọ̀ láti inú ìbànújẹ́ ọkàn. Ọ̀bọ̀ Celestial jẹ́ ìjọ tó yẹ pé bá tí mo débẹ̀, wọ́n tẹ́wọ́ gbà mí, mo dẹ̀ ṣe ń jẹ́ ọlá orí ọ̀fẹ́ yẹn títí dé ni. Then àwọn CAC mi náà ní àwọn tí wọ́n ní ìkọlà ọkàn àti ìkọlà àyà wípé iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run rán wa, gbogbo ayé ló rán wa sí, wọ́n sì tẹ́wọ́ gbà mí títí di èní, wọ́n dẹ̀ sì ń bá mi ṣe. Well, tẹ́ bá gbọ́ àti mo kọ orin kan, mo ní ọ̀rọ̀ ọjọ́ ṣíṣe àbí òṣẹ́, wọ́n ní má ṣe Sẹ̀lẹ̀ ò pé wọ́n ń ṣoògùn, wọ́n ní má padà báwọn rèé wọṣọ funfun, wọ́n ní má wọṣọ àdúrà pé wọ́n ń ṣẹbọ. Mo délé, mo wọṣọ àdúrà, ojú ríre kété, ayé ẹ̀ wá wọkọ̀ ìkẹyìn tá a gbé fún wa, ìjọ mímọ́, àṣírọ́ ní Sátánì ń pa. Well, ọmọ ìgbé oníṣàlá ìṣègbè, tẹ bá kó èèyàn 10 jọ, ọmọ ìgbé máa wà nínú wọn. Ṣe rí, kò síjọ tí ṣe ò sí. Gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ nípa Celestial, tó bá tí ì débẹ̀ ò ní mọ̀. Sẹ̀lẹ̀ tí èmi ń rí, tí mo dẹ̀ dé bá, tí mo dẹ̀ ṣe dè ní, kì í ṣe Sẹ̀lẹ̀ alájò. Sẹ̀lẹ̀ tí mo rí, tí mo dé bá, tí mo dẹ̀ ṣe dùn ní, kì í ṣe Sẹ̀lẹ̀ ẹlẹ́bọ. Ó ṣòro láti gbàgbọ́ wípé ní ibi tí ìran àwọn wòlíì wà, ìtọ́ni máa ń wà níbẹ̀. So nígbà tí wòlíì bá ní ìtọ́ni wípé fi ìgbálẹ̀ gba ibẹ̀ yẹn, fi omi iyọ̀ wọ́n ìgbálẹ̀ yẹn kó tó gba, ẹnikẹ́ni tó bá rí wọn ló ṣáájú ni, alóṣè ló ṣe kan tán sí ni. Àwọn tí a dẹ̀ ń tipasẹ̀ èmi darí là ń pè lọ́mọ Ọlọ́run. Lóòótọ́, ọmọ ìgbé òníṣà aláìṣègbè. A rí àwọn tó jẹ́ wípé nínú background wọn, ẹgbẹ̀jì ni wọ́n, wọ́n gba Jésù bọ̀, wọn ò bọ́ ẹ̀wù ilé wọn lẹ̀, tí a kì í sọ̀rọ̀ sí wọn, a kì í bú wọn, a kì í bá wọn wí. Àrí ìgbọ́dọ̀ sọ ni ìkùnmù baálé tán wà ń bẹ̀ tán lè má ṣaláìṣe àwọn nǹkan Tó lè mú àbùkù bá gbogbo ẹgbẹ́ tó kù. Bóyá rántí pé Jésù sọ wípé àwọn kan ṣe iṣẹ́, wọ́n á ní, "Olúwa, ní orúkọ rẹ la lé àwọn ẹ̀mí èṣù jáde, ní orúkọ rẹ la ṣe báyìí." Ó ní màá sọ fún wọn pé, "Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀." Fúnra yóò dẹ̀ ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà pọ̀. So kò síbi tá a dé tí ṣe ò sí bọ̀. Sẹ̀lẹ̀ tí mo bá, tí mo rí, tí mo mọ̀, tí mo ṣe dè ní kì í ṣe sẹ̀lẹ̀ alájò. So èmi fúnra mi dẹ̀ rí, ẹnì kankan lè sọ pé òun ṣáájú fún mi. Tí ẹ̀ bá dẹ̀ lóun ṣáájú fún mi, ẹni kò mú déètì wá tájú ẹ̀ àti kọ́lọ̀ ájú ẹ̀ wá. Ohun tó léwu jù láyé ni wípé ní ìgbàgbọ́ tá à ń ṣe nísìnyí, àwọn olórí ẹ̀sìn là ń sìn, àsìn Ọlọ́run. Kí ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ ohun tí mò ń sọ yìí, ẹ má rí ọ̀rọ̀ tí mo sọ tán yìí bí ẹni pé bóyá ọ̀rọ̀ àlùfàǹṣà. Òtítọ́ ọ̀rọ̀ ni. Ṣe rí Bíbélì wípé ìfẹ́ ni Ọlọ́run, fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bí mo ti lè fọ onírúurú èdè, kódà kí n máa dún bí áńgẹ́lì, tí n bá ti nífẹ̀ẹ́ ònìyàn. Ṣẹ́nu tí mo rí lára àwọn èèyàn tí mo súnmọ́ ni pé wọ́n nífẹ̀ẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà lára mi. They love me, wọ́n nífẹ̀ẹ́ mi genuinely. So tí n bá lọ kọrin lọ́dọ̀ ilé, wọ́n rí pé mò ń kọrin bẹ̀ yẹn, wọ́n rí pé mò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ mi ni. So tó bá lọ pàṣẹ sọ́dọ̀ eléyìí, wọ́n rí pé mò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ mi ni. Kódà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa wípé gbogbo àwọn bàbá wa nínú Olúwa ni Ọlọ́run rán bákan náà, tó dẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní iye òkú tí Èlíjà jí, ó dẹ̀ ní iye òkú tí Èlíṣà jí. Jéhù sínú àwọn wòlíì, oore ọ̀fẹ́ lọ bá mi tó wà ní. Sọ́ọ̀lù sínú àwọn wòlíì, ó ń wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá ẹ̀ lọ ni, ṣùgbọ́n ó pàdé àwọn wòlíì. Ọjọ́ tó rí àwọn wòlíì ló sọ̀rọ̀ ní èdè àwọn wòlíì. Tí èèyàn bá ní oore ọ̀fẹ́ tọ́lọ́run bá ń lò, tó bá rí àánú yín gbà, ó jogún ohun tó lágbára lọ́wọ́ Ọlọ́run ni. So gbogbo àwọn bàbá wa ní Olúwa tí wọ́n ń pè wá, ìfẹ́ náà ní sí wa. Kò sí kankan nínú wọn ní èmi ni mò ń sọ o, genuine love náà fi ń bá mi lò. Wọn ò dẹ̀ kò dẹ̀ sí kan tó ti kọ́ mi pé má lọ ọ̀dọ̀ lágbájá o, tó bá lọ ọ̀dọ̀ lágbájá mi níbẹ̀ ṣe mọ́. Kò tí ì ṣẹlẹ̀ sí èmi rí o. It has been a true love from all the fathers in the Lord that has brought us this far. Bí mo ṣe máa bẹ̀rẹ̀, sorry, bí mo ṣe máa bẹ̀rẹ̀ ìdáhùn yẹn lélẹ̀, kò sí ẹnikẹ́ni tó rí ohunkóhun gbà. Bíbélì sọ pé bí kò ṣe pa àfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run. Bí èmi ṣe ń rí orin, ọjọ́ tó bá ti yé mi ni mi ní rí mọ́. Kò yé mi o. Mo kàn mọ̀ pé àwọn màlẹ́kà kan wà tí Ọlọ́run yàn ti ẹnì kọ̀ọ̀kan, tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan. Duty tí wọ́n ní pé lábájá yìí, mo rán ní iṣẹ́. Ẹgbọ́n ìwé ìfihàn, ó ní sí áńgẹ́lì ìjọ ní Antioch, sí áńgẹ́lì ìjọ ní. So every person tọ́lọ́run rán níṣẹ́ ló fún ní áńgẹ́lì tiẹ̀. Ni mo ṣe kọrin nǹkan tí mo ní, áńgẹ́lì, áńgẹ́lì mi, áńgẹ́lì, áńgẹ́lì mi. Mo gbàgbọ́ pé gbogbo ẹni tó ní ìpè ló ní áńgẹ́lì. Dẹ́ máa gbọ́ sá o, olórin wà, akọrin wà, olórin wà, akọrin wà. Nínú sẹ́ẹ̀tì àwọn akọrin, àwọn tó ń kọrin, there are people that buy songs, that buy songs, that copy from other people's music, and they will sing it very good, and God will back it up, torí pé iṣẹ́ ìránṣẹ́ kan náà lọ́lọ́run fẹ́ kó ṣe. But àwọn olórin, àwọn tí áńgẹ́lì ń gbé orin wá fún, ẹ̀dá ọ̀tọ̀ ni wọ́n. Tí a bá ní sọ pé mo sọ àsọjù, mo rí àánú gbà, torí gbà míì gan ti máa ń kọrin lọ́wọ́, màá máa gbọ́ orin mi nínú etí mi, màá máa ṣe báyìí. Ah, ṣé inú studio náà ti ń kọrin àbí ta? When I got familiar with it, máa farabalẹ̀, máa gbọ́ orin yẹn tán. Mo lè ní kọ́ máa lómi lè nìkan lọ, máa gbọ́ tán, máa kọ instantly, or kí n gbé sínú orí mi, or kí n pe head of chorus mi, òní báyìí tọ́jú ẹ̀. So a máa ń fún mi ní orin divinely ni. Then Ọlọ́run bó ṣe rí mi, Ọlọ́run, bó ṣe rí mi pé ń ro tẹ́nìkan níbí, má gbà kéèyàn rí mi mú, kọ́ má sọ pálákọ́rí ti lọ. Ọ̀tá ń bẹ nílé olóde, wọ́n ṣe pàdé olórí mi, wọ́n ń gbàdúrà kírú mi lè jábọ́, kán lè wí pé ṣé àwọn ò sọ. Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín lórí orin yẹn. Lóòótọ́, nígbà tí Dáfídì ń lọ ní ìrìn àjò kan, Bíbélì wí pé òrùngbẹ ń gbẹ Dáfídì. Ó wá sọ fáwọn ọmọ tó dùn sí pé òrùngbẹ máa ń gbẹ mí. Wọ́n wá ja ogun lọ, wọ́n pa èèyàn lọ, wọ́n lọ bu omi wá, wọ́n pa èèyàn lọ, wọ́n pa èèyàn bọ̀. Ìgbà tó ń gbé omi yẹn dé, Dáfídì ò mu omi yẹn. Ó ní omi ẹ̀jẹ̀ ló gbé wá fóun. Mo la àwọn kankan kọjá ní táìmù yẹn tó jẹ́ nǹkan tí tán bá jíṣẹ́ fún mi, màá sọ fún wòlíì yẹn wípé kò lè ṣẹlẹ̀ sí mi. Mi ìgbàdúrà ẹ̀ sọ́ta mi. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó dàbí n tó rọrùn, ṣùgbọ́n táyà kí mo kó sínú ẹ̀, màá tán pátápátá, torí àwọn èèyàn tí mo gbára lé gangan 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 ni wọ́n kàn di ọ̀tá ní alẹ́ mọ́jú, tí n tí a lè pè ní bí àjọsọ ọ̀rọ̀ tó dè wá pọ̀, tó so wá pọ̀ fún àìmọye ọdún, fẹ́ẹ́ dàbí bíi pàkúté. Ẹni tí Ọlọ́run bá yọ nírú ẹ̀ kò lè bọ́. Gbogbo píríọ̀dù yẹn, fódìdí oṣù kan, mo fi ń sunkún ní ojoojúmọ́, ojoojúmọ́, every day, every day for one month. Gbàtó ní yẹn máa wá, mo wẹ̀ tán ni mo wá fọkàn mi ronú pé, ah, ó mà léwu kéèyàn nífẹ̀ẹ́ èèyàn débi pé wàá wá gbé ìtàn ayé ẹ̀, wàá gbélé wọn lọ́wọ́. Àwọn tí mo ti sọ story mi fún, àwọn tí mo ti sọ àwọn ọ̀rọ̀ ayé mi tó yẹ pé kò ṣeé, wọ́n kàn dọ̀tá lẹ́ẹ̀kan náà. Òun ló bí chorus àkọ́kọ́ tí mo pé, Ọlọ́run, bó o dẹ̀ ṣe rí mi pé mi ò ro tẹnì kankan níbi, má jẹ́ káwọn pípọ̀ rí mi mú. Tí má fi lè ṣubú báyìí, wọ́n ní ẹ̀kíní alákọ̀ọ́dá rẹ̀ ti lọ. Tó bá bí lọ́wọ́ pé ara lè yí kọ́ ọ̀gẹ̀rẹ̀, wọ́n lọ mú story tó nítumọ̀ ṣùgbọ́n tí ò ní ṣe pẹ̀lú ayé mi, tí àwọn èèyàn máa gbàgbọ́ pé ohun tó yẹ pé tó fi jẹ́ pé ní ló sọ, wọn ò lè parọ́ mọ́. Pàtó mo kọ bọ́dì yẹn tán, Ọlọ́run, bó o ṣe rí mi pé ń ro tẹ́nìkan níbi, má gba kéèyàn rí mi, má dúà ní kọ́ má sọ pé alákọ̀ọ́rí ti lọ. Tó bá bí mi léèrè pé kí ló bí orin tó ń kọ yìí, nǹkan tí màá jẹ́ kó àwọn ẹ̀ pé ọ̀tá ń bẹ nílé olóde, wọ́n ń ṣe padé olórí mi. Ànótọ́ ni nígbà tí wàhálà yẹn wà, àwọn èèyàn yìí every day náà ṣe meeting. Ah.
Sorry, sorry, sir. No. It's
I'm sorry. Every day ni wọ́n ṣe meeting tí wọ́n communicate method tí wọ́n lè lò. Tí nǹkan yẹn bá bọ́ síta, orúkọ mi máa bàjẹ́ láyé, bàjẹ́ lọ́run. Orúkọ mi máa bàjẹ́ tán pátápátá pátápátá. Mi ì dẹ̀ jẹ̀bi, but mi ní lè ṣàlàyé because ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé táwọn bá kọ́ gbọ́, àwọn kọ́ wò pé ṣé ẹranko lẹ́nìyẹn ni. Wọ́n ṣe pàdé, wọ́n ń gbàdúrà kírú mi. Yes, it's true. Tó bá tún láǹfààní àti ṣe prayer ní meeting wọn, wọ́n tún ń gbàdúrà. Nǹkan tó ń ṣe ni mo sọ nù nìyẹn. Wọ́n á mú èèyàn kan tó súnmọ́ mi, wọ́n á fún ẹnìyẹn lówó pé anywhere tí n bá ti wà, tí n bá ti ń sọ̀rọ̀, kọ́ máa record voice mi lẹ̀, kọ́ máa ti irú ọ̀rọ̀ báyìí sí mi lẹ́nu. Tọ́ bá ti wọ́n mọ̀ pé mo jẹ́ nǹkan tó yẹ pé tí n bá ti rí ọ̀rọ̀ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀, Màá fẹ́ sọ̀rọ̀ tán. Wọ́n ṣe ìlérí tó pọ̀ fún ẹnìyẹn pé àwọn ṣe báyìí fún àwọn ṣe báyìí. Wọ́n promise ẹnìkan tó pọ̀. Ẹnìyẹn jẹ́ àtẹ̀yẹ pé tí n bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ gan, tó bá ti sọ pé aláyé àbí màá fẹ́ sọ díẹ̀. Every ọ̀rọ̀ tí mo ń sọ, wọ́n record mi to the extent pé ọjọ́ kan mò ń jáde, mo fẹ́ lọ play níbì kan, mo wá lọ wẹ̀ níbì kan. Bí mo ṣe wẹ̀ tán, wọ́n ṣe fídíò mi bí mo ṣe ń bọ́ tanu balùwẹ̀ láì wọṣọ. Wọ́n dẹ̀ fi threaten mi pé àwọn máa so òun ló òun mo bá dé pé kò sẹ́ni tó wáyé tí ò ní lọ. Gbogbo èèyàn tó wáyé ló lọ́jọ́ kan tó máa padà. Júdásì mọ̀ pé Jésù máa kú, owó orí ẹnìkan ló fẹ́ gbà. Kò mọ̀ pé nǹkan tóun ṣe yẹn torí ògo ni, kí Jésù lè kú kí èmi lè yè. Mo ti sọ̀rọ̀ tó pọ̀ láàrin yẹn, mo kàn abbreviate ẹ̀ ni. Mo wá ibi tí mo ti wá sọ̀rọ̀ gangan ni mo wá ní kòkòrò tí ń jẹ gba òye yé, kòkòrò tí ń jẹ̀gbá pọ̀, èdè Yorùbá mo sọ ń bẹ̀, òróró ara mi náà fi ń yé. Mo wá bí Ọlọ́run yé orí mi má jẹ́ orí mi mú, yẹyẹ mi náà ń pinnu àti ṣe. So mi fẹ́ sọ̀rọ̀ rárá rárá, mo ṣe sọ wípé àwọn tí mo fọkàn tán gan náà sọ fọ́ta bí wọn ò ṣe rìn, bí mo bá lè wó fún wọn dìde, wọ́n lè pé Ọlọ́run mi sùn ni. Mẹ́ni tó ní nìyẹn o. Orin yẹn jẹ́ ìtàn nǹkan tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín nínú ìrìnàjò mi láàárín 2000, tó ṣẹlẹ̀ láàárín nínú ìrìnàjò mi láàárín 2009 sí 2017. Ìrìnàjò yẹn láàárín 2009 sí 2017, àwọn ló wá fẹ́ padà wá di ogun fún mi ní 2025, 24, 25, but Ọlọ́run ṣàánú mi. So áńgẹ́lì orin ló ń gbóni wá fún mi. Olúwa, bó bá ṣe pé òtítọ́, Olúwa, tó bá ṣe pé lòtítọ́ ni wọ́n ń gbé ìjà wọn mọ́ rẹ̀, gbèjà mi jà, ọ̀tá fẹ́ mú mi, gbà mí o, kàn máa pa aná mi. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ló lọ tá a parọ́ kú wọn mọ́ nǹkan tí ò nítumọ̀. Wọ́n kàn sọ, wọ́n kàn free mi mọ́ nǹkan kan, wọ́n kàn free mi. Kò sólórin tí ò kì í tí ò ní wá tiẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni sà, concert tí mo ṣe ní àìpẹ́ yìí, mo kàn yìn Ọlọ́run ni, because ìṣẹ̀lẹ̀ àbàmì ṣẹlẹ̀ tó jẹ́ pé bóyá wọn bá máa ṣe candle night mi báyìí ni. Tó dẹ̀ jẹ́ pé láti inú ìṣẹ̀lẹ̀ àbàmì yẹn, tí Ọlọ́run ò bá yọ mí fúnra rẹ̀, àwọn ọmọ mi á ti dá láì ní bàbá, àwọn èèyàn á ti máa kọrin oró ńlá lẹ̀ dá. Àwọn tí wọ́n dẹ̀ ṣe kínní, wọ́n á wà láàárín àwọn kíù tó máa tọ́ kándù. Ìkà ò kí ń ní ìdí tó fi ń ṣe ìkà. Ìkà kì í regret pé òun ṣe ibi. Ìkà kò kí ń ro àròtán. Ìkà ò ní ìdí àti ní ìdí tó ń fẹ́ pa ẹni tó ń fẹ́ pa. Tí ìkà bá léèyàn tí ò bá rí mú, á rí bí ẹni pé ah, òun ṣe mistake, òun máa tún agbára òun sà. Òun mo ṣe ń bẹ̀bẹ̀ pé gbéjà mi jà, ọ̀tá fẹ́ mú mi. Torí nígbà tí wọ́n máa wọ ibi tí mo wà, bẹ́ẹ̀dì tí mo sùn sí ti sókè fún ẹ̀jẹ̀, igi bẹ́ẹ̀dì ti sókè fún ẹ̀jẹ̀. Sọ̀tọ́ máa sọ pé mo ṣe máa wà láyé, máa jiyàn bọ̀tọ́ ẹni tọ́lọ́run ò pa, kò sẹ́ni tó lè pa. Mo fẹ́ sọ̀rọ̀ kan kún bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé nígbà tí olórin kan, kò yẹ kí n sọ̀rọ̀ yìí torí mi ò kí máa fẹ́ fìyàn ṣe àpẹẹrẹ tó bá ń ṣe mí. Olórin kan, Mohbad, ìgbà tó wà láyé, ó kọrin tó fi ṣàlàyé pé nǹkan ṣe òun gan tí a wò bẹ̀. Ìgbà tó lọ, àwọn èèyàn dìde, "Justice for Mohbad, justice for Mohbad." Mo ti dá májẹ̀mú pé mi ò ní dárúkọ torí kì í rọrùn tí ìkà bá rojọ́ mọ́ ẹni tí ò ṣẹ̀ lẹ́sẹ̀, aláìṣẹ̀ àṣẹ wọn.
Bẹ́ẹ̀ sà, ṣé ẹ mọ̀ pé àwọn ìrìn àjò tó yẹ pé ìwọ nìkan ló máa mọ̀ pé ogun tí mò ń jà lélẹ́yìí, àwọn orúkọ tí ò ṣe é gbọ́n ta, tí o ò ní lè sọ pé ẹni báyìí ni mo fura sí, wàá ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n nígbà tó di pé ó ti hàn kedere sí mi pé mo ti mọ̀ pé àwọn ń ṣe nǹkan wọ̀nyí, kò yẹ pé wọ́n jáwọ́ o, ọ̀nà míì ni wọ́n gbà o, ṣùgbọ́n Olúwa ń bẹ. Ohun tó bí concert yẹn nìyẹn, pé kó má di pé Ọlọ́run máa sọ pé ìwọ náà kò kúnu tán. Before kí n tó ṣe concert yẹn, mo ti gba àwọn ìkìlọ̀, mo ti gba àwọn ìkìlọ̀ o, má sọ̀rọ̀, má ṣe gbá, má ṣe, mo ti gba àwọn ìkìlọ̀ o. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fún mi láǹfààní láti rí èèyàn tí ó dúró pé ọmọ máa kú, ọmọ máa yè, á tiẹ̀ kọ́kọ́ kí ọlọ́mọ kú ìwọ ọmọ náà, ló jẹ́ kí n tiẹ̀ sọ ìlàjì nínú ẹyọ kan nínú 10. Ọlọ́run ò ní jẹ́ ká yé wa mọ́. Nínú àwọn orin tí mo kọ of recent tí ó ṣeéṣe kó jáde láìpẹ́ ni bí mo ṣe fẹ́ gangan bẹ́ẹ̀ mà lórí, aláàbò olóore, ẹni tó fọ̀rọ̀ ayé mi ṣèyanu, táyé rò pé oògùn ni mo ṣe, mo wá ní èébúdọ́lá o, ẹ̀gàn mi dògo, mo tún rọ́nà gbà lójú atúnidá, ìbá tí mọ̀ ìbá má ti dààmú mi, mo dúpẹ́ ọ̀tá o tó lé mi bá re. Mo ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó múnú mi dùn, ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ tí ó yẹ pé kò ṣeé má gbàgbé òun ni pé Ọlọ́run ń lò mí láti mi industry. Ó lè má dàbí nǹkan kan, bóyá òjò ló máa rọ̀, bóyá ọ̀run ló máa ràn, Ọlọ́run nìkan ló mọ̀. Tí n bá ní pé mo dúpẹ́ ìgbà tí bàbá mi Prophet Sam Ojo fún mi mọ́tò, ìṣẹ̀lẹ̀ tí mi ò rò kàn sí ni. Ìgbà tí mo ní mọ́tò àkọ́kọ́, ìṣẹ̀lẹ̀ tí mi ò rò kàn sí ni. Ìgbà tí mo kọ́ gba visa, mi ò rò kàn sí. Ìgbà tí but ìṣẹ̀lẹ̀ tó ń múnú mi dùn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Ọlọ́run ń lò mí láti jẹ́ kí àwọn ọmọ tí wọ́n rò pé àwọn lè jẹ́ nǹkan kí wọ́n máa ní ọjọ́ ọ̀la tó dùn. Inú mi dẹ̀ dùn pé Olúwa ń ṣe é. Mo máa sọ̀rọ̀ kan nísìnyí tí mi ò láǹfààní àti sọ rí láyé mi. Ìjọ́ tí mo ti ń kọrin, tí wọ́n sọ pé wọ́n ń lo Facebook, wọ́n ń lo YouTube, àwọn èèyàn ni wọ́n ń jẹ wàhálà mi o. Ìjọ́ tí mo ti ń kọrin, tí wọ́n sọ pé wọ́n ń lò ní Facebook, wọ́n ń lò ní YouTube, wọ́n ń lò ní TikTok, àwọn èèyàn ni wọ́n ń jẹ wàhálà mi. Èmi fúnra mi ò tí ì jẹ́ rí. Àwọn èèyàn máa ń bú mi, ẹ̀ àjí báyìí báyìí. Ṣe rí gbogbo orin tí Ọlọ́run bá fún yàn láti kọ? Paul Apostle béèrè question kan, ó ní kí ni ìwọ ní tí ìwọ ò tí ì gbà rí? Gbogbo èèyàn tọ́lọ́run bá fún ní oore ọ̀fẹ́ láti máa kọ orin, mi sọ pé kéèyàn ọ̀tọ̀ ní kéèyàn máa crack brain ẹ̀ tó orin lẹ̀ pé ẹ kìíní kan ṣe kìíní kan ẹ̀ tọ́jú ẹ̀ tó lọ tó bọ̀. Ọ̀tọ̀ ní kéèyàn máa crack ọ̀tọ̀. So àwọn tí Ọlọ́run bá fún ní àǹfààní tí wọ́n ń gbọ́ orin tó yẹ pé láti inú ẹ̀mí mímọ́ ni inspiration ti ń wá fún wọn, wọn ò ní mú kíní ibi bàríà. Èmi ò rí bí bàríà rí lóòótọ́, bàríà ni bọ̀ mi ò rí bẹ́ẹ̀ rí. Tóbi lórí àwọn ọmọọṣẹ́ mi, àwọn ọmọ mi, àwọn management mi, ìyàwó mi, àwọn ẹbí mi, ẹ̀yin dáàdi wa, orin yìí ayé ti ń lò ó. Táwọn bá lò ó, bóyá ẹni tí Ọlọ́run fẹ́ kó gbọ́ orin yẹn tí ó máa ṣe iṣẹ́ ìyanu lára ẹ̀, bóyá ẹni tó lò yẹn sàkání ẹnìyẹn ló wà. Ṣé mo mọ̀? Kò sí ẹ̀bùn tọ́lọ́run fún yàn, ó fún ẹ fún ìdí kan ni. Tí ìgbà tọ́lọ́run fún mi ní orin yìí, àwọn tó jagun òkìwọ̀ tó dé, a gbé wọn wò wọn borí, a bá wọn jà wọn ṣẹ́gun. Níbẹ̀ ó fún mi láwọn láì kan, bójáyé èyí ni Èlíjà wá, ta ni yóò tẹ̀lé ẹni tó ń pe náà? Bójáyé èyí ni Èlíṣà wá o, ta ni yóò tẹ̀lé ẹni tó ń pe bíárì? Bójáyé èyí ni Mósè wá, ta ni yóò tẹ̀lé ẹni pókun níyà tí mánà ń jábọ́ olófurufú, àfìfìlà pé ní ọjọ́ kan lónìí yìí?
Bójáyé yìí ni Jésù wá, ta ni yóò tẹ̀lé ọmọ gbẹ́nàgbẹ́nà? Ó fa mọ̀mọ́jú ẹni tí ò lójú rí. Ìṣù àkàrà márùn, ẹja wẹ́wẹ́ méjì ló fi bọ́ ẹgbẹgbẹ̀rún ènìyàn. Facebook á gbé pọ́ńpìdán, YouTube á gbé pọ́ńpìdán. Wọ́n lè sọ̀rọ̀ ilé bàbá tó ti wá pé ẹgbẹ̀jì ni wọ́n ò wọ́n pidán jù. Ìgbàgbọ́ ń kú lọ, ojú ti ní ohun tó ń ṣe wá kọjá àkáfèsì. Aṣòdì sí Kristi yìí ti wọlé, ara wa náà lò síra wa o. Mo lọ́rọ̀ sọ, ẹ jòkóó. Bàtọ́ lọ́n fún mi ní orin yẹn, ó mandate ẹ̀ fún mi ní, "Go and release this song." Ọdún kìíní mi ò ṣe. Ọdún kìíní, bathroom mo wà yẹn tí mo gbọ́ òun yẹn pé tó o bá ṣe, máa fún ẹni tí ò tó ẹ. Mo ṣe lọ record orin yẹn ní last year. Tí ìránṣẹ́ Ọlọ́run bá ń la wàhálà kọjá, tó bá lọ gbọ́ orin yẹn, àdé àti kọ́kọ́ balẹ̀ náà. Mi ìpolówó ọjà, àdé àti kọ́kọ́ balẹ̀ náà. Tíyàn tó wá wà nídìí pé ẹja wọn bọ́, pásítọ̀ kan ṣàwo, pásítọ̀ kan tó bá gbọ́ orin yẹn, á mọ̀ wípé Olúwa ti ránṣẹ́ sóhun kó tó di pé òun bẹ̀rẹ̀ nǹkan tóun ṣe. So ẹni tó bá ń gbà látọwọ́ Ọlọ́run kò ní rí orin tóun kọ bí ẹni wípé ẹnìkan lò. Orin tí mo kọ yẹn ń sìn, ṣé ọmọ yẹn tó ti lò ní àwọn ọmọ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀gá mi, the song has ti lọ káàkiri, and that is where the blessing is. Àdúrà mi ni pé òjò tó ń rọ̀ kó má dà, àwọn tó ń pọn mi kó má romi pọn. Ah, bàbá rà sọ̀rọ̀ kan, bàbá rà ní òórùn ọbẹ̀ láráyé fi ń jẹ̀kọ́, wọ́n fẹ́ rọ́bẹ̀ yẹn láwo. Sọ́dọ̀ kan mo ní wọlé bàbá rà. Àwọn ẹbí bàbá rà, ẹbí mi ni wọ́n. Mo rántí èmi àti àbúrò bàbá rà àṣìjọ wà ní Jésù kọ́ láìpẹ́ yìí, tá a ṣàwàdà lọ, tá a ṣeré pa lọ. Bàbá mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni bàbá náà jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni ṣé wá rí, mo ní Èkìtì ni mí, Èkìtì pọ́nbélé ni mí o. Gbẹ̀yìn bàbá sọ pé òbí ni ò tó ń wo ni ní wíwò, Ìjẹ̀ṣà ni mí. Ìyá mi ò lọ́kọ méjì o. Nígbà tí ìyá mi àti bàbá mi kú, èèyàn tó gbé mi, tó dúró bí bàbá, tó mí, tó yọ̀ǹda ara ẹ̀ fún mi láti tọ́ mi bí ọmọ ẹ̀, ọmọ Ìjẹ̀ṣà ni. So ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Paul Apostle, ọmọ ìlú kan ni, ọmọ ilé kan ni. Tí wọ́n bá ti ń gbé ìlú kan kọjá ọdún 10, ó ti dọmọ ìlú bẹ́ẹ̀. So àwọn ẹbí bàbá rà, wọn gbógun tì mí rí. Ní tó dẹ̀ máa fà tó máa fi gbógun tì mí, torí téèyàn ò bá dìde sídìí nǹkan, nǹkan ń dàrú. Èèyàn ló máa wá lọ́la pé àá, ọmọ yìí kàn ń forúkọ bàbá àrà jẹun kiri ni, ẹ bá fa wèrè. Èèyàn ní ká bẹ̀ o. Téèyàn ò bá ti wọ àárín wa, we are very good. Màá tún tún sọ again, tí èèyàn ò bá ti wọ àárín wa, ẹbí mi ni wọ́n. Títí di ìgbà tí èmi àti Saturns ríra, ìyẹn Bàrà Túndé Ọlọ́mọlá ta ríra, ọ̀rọ̀ tó sọ fún mi bí láìpẹ́ mo ti sọ yìí, wọ́n ní inú àwọn máa ń dùn wípé mò ń fi orí ọ̀fẹ́ ẹ̀gbọ́n àwọn soríire. So àní láríjà. Àdúrà mi wá kẹ́ kẹ́ máa gbà fún mi ni pé àwọn èèyàn tí wọ́n máa abániwọ́nà bá àrídá, tí wọ́n máa ń sọ ó di họ́, kọ́nà má jẹ́ kó wọ àárín wa, torí ẹbí yẹn dùn. Ẹ jẹ́ kí n mú ti Kọ́lá ná. Ọ̀rẹ́ mi ni Kọ́lá o, àjà o.
Ti Kọ́lá, ọ̀rẹ́ mi ni Kọ́lá, ọ̀rẹ́ mi gidi ni, ọ̀rẹ́ tájọ́ ń jẹun abọ́ kan náà. Bẹ́ẹ̀ ni, tí Kọ́lá àtèmi bá pàdé lóde, tó bá ń drive lọ, màá máa fi mọ́tò lé tí màá ní ẹgbàá owó ẹ kó wà pọ̀ ẹ̀. Kò sọmọdé tí ò ní ṣe bí ọmọdé. Ìgbà yẹn à ń kéwèé ni o, ọmọdé ń ṣe wá ń gbà yẹn ni o. Ọjọ́ yẹn náà ni gbogbo ẹ̀ ti tán. Òun náà dẹ̀ kí n ṣe wèrè, èèyàn náà ní ká bẹ̀. Èèyàn ló máa sọ fún nìkan pé, ah, bọ̀bọ́ yìí tí ń bọ̀ wá gba kinní kan kinní kan, ah, ó jẹ́ má fún lójú o. Pátá àtijọ́ jókòó, àtijọ́ sọ, àtijọ́ ṣe record pọ̀ sínú orin àwọn èèyàn tó pè mí, tó pè Kọ́lá, àdìjọ drive débẹ̀, ọ̀gbẹ́ni láì báyìí ní kó ọgbà lọ ibi tèmi àgbà lọ lélẹ́yìn àdẹ́ṣe. Bàbá béèrè question kan lẹ́ẹ̀kan. Question yẹn jẹ́ question tó yẹ kí n skip, ṣùgbọ́n tó pa àwọn èèyàn ti gbọ́, mo máa dáhùn. Ìyàtọ̀ wà nù royalty àti compensation àbí appreciation. Ọ̀tọ̀ ní ìṣọmọ, àwọn ọmọ ìfẹ́ ṣọmọ fún mi. Ọ̀tọ̀ ni pé ẹ̀tọ́, royalty, ẹ̀tọ́ ni royalty o. Nǹkan tí mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ̀ tí owó ẹ̀ jáde, tí mo dẹ̀ gba ẹ̀tọ́ tèmi nínú ẹ̀ níwọ̀nba. Ìkòkò bàbá àrà ti lómi ńlẹ̀ kójú tó dé. Mo rántí láwọn táìmù kan, mo wá pe àwọn kan pé, ah, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí fún màmá, ìyẹn ìyàwó Olúayé, báyìí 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 báyìí. Ìgbà tí mo rán ọmọ lọ síbẹ̀, màmá yẹn kàn fìfẹ́ gbà wá ni pé, ah, ẹ̀yin ọmọ mi, ẹ máa jọlá lọ ti yín, ẹ máa jẹ fàájì yín lọ, ẹ máa jẹ fàájì. Ebi ò pa wọ́n, ṣùgbọ́n bí ọmọ tí òde bá kàn, tán bá pè wá pé ó yá, a máa ń dúró tán. Èmi máa dúró tán. Tán bá pè mí pé Ajídára wàá lọ sí báyọ̀ lórúkọ bàbá àrà, ah, ta ló bí mi, máa dúró tán. Àdúrà mi ni pé àtàlájà àtàwọn ọmọ wọn àtẹbí àti gbogbo ibi tí wọ́n ní ewé dé tán gbogbo dé, ká má gbà burú sí wọn. Ọlá tó ti wà ńlẹ̀ àti ọlá tọ́lọ́run ṣe fún wọn kó máa pọ̀ sí, kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ sí wọn. Ṣé mọ̀ pé aṣọ tó bá kángun sí eégún ni wọ́n pè ní yẹpẹ? Tí Olúwa bá tẹ̀fẹ́ sọ nǹkan bẹ́yẹn, èmi kọ́ náà máa sọ fún. Nǹkan tí mo mọ̀ ni wípé a mú olódodo lọ, olódodo lọ ṣáájú ọjọ́ ìbí. Bàbá rẹ̀ bá mi sọ̀rọ̀ kú wọn, mi dẹ̀ ní ìtàn ikú wọn lọ́wọ́. Bọ́ mo mọ̀ pé Ọlọ́run fi ògo orí bàbá àrà, ó sọ di evergreen glory. Táwa ìbá tún ṣe tán, a tún ti ń wẹ̀yìn rí àwọn ọmọ tó tún ń bọ̀, tó tún kọ bàtà yẹn. Then Sunny Adé bàbá wa wà láyé, ẹ mọ iye ẹgbẹ̀rún àwọn tó ń kọrin bíi Sunny Adé? Ṣé mọ èèyàn tó ń kọrin bíi Ebenezer Obey? Ṣé mọ èèyàn tó ń kọrin bíi Wasiu Ayinde? Ẹ mọ àwọn tó ń kọrin bíi Sir Shina Peters? Ọlọ́run ò fẹ́ kí tí bàbá rà gbé ló ṣe gbé bàbá yìí kalẹ̀, kó má dàbẹ̀ ni pé ó kàn ṣiṣẹ́ Ọlọ́run náà, bó ṣe kú náà ni kíní yẹn lọ. Àìmọye olóni tó kú tí ìpè ẹ̀ dẹ̀ kú. Tó lóni bá ní ìpè nínú nǹkan tó wàá fi mọ̀ ni pé tó bá kú tán, ìpè á máa fọ̀hún. So mo fẹ́ kí gbogbo wa gbà pé bàbá rà ò kú, torí n tó ń jẹ́ bàbá rà gangan gangan òun ní ìpè àti àṣẹ inú ìpè yẹn. Ìyẹn ni nǹkan táwa ṣe aṣojú fún léni àti lọ́la tó ń bọ̀. Bíbélì wípé ẹ̀mí ni Ọlọ́run. Gbogbo àwa tá à ń sin Ọlọ́run, a ò lè ṣaláì má sìn ní ẹ̀mí àti òtítọ́.
Ẹni tí ẹ dárúkọ, olórin tẹ dárúkọ, ọ̀rẹ́ mi gidi ni. Ìrírí dẹ̀ ni àgbà. Ohun tí ajá rí tó ń gbó, tí àgùntàn bá rí bọ̀ ló máa fi wò. Mo fẹ́ rí ọ̀rọ̀ yẹn bíi bí bàtẹ́ pé àwọn èèyàn ò gbọ́ aláyọ̀ yé dáadáa. Aláyọ̀ ò ní sọ pé àwọn wòlíì kan ò ṣe kinní kan. Ìrírí ṣe rí bí ayé ṣe wà yìí, bá ṣe ní àwọn bàbá wa nínú Olúwa tí wọ́n dúró tì pé Jésù ìwọ ni mo dúró tì náà, la ní àwọn kan tó jẹ́ pé wọ́n lè dúró mọ́, wọ́n ti dúró ti rẹ̀ wọ́n, onídùúró wọn ti gbé ṣíà, ó ti jókòó. So láti inú ìrírí ló lè ṣeé ṣe kí ọ̀rẹ́ mi sọ bẹ́ẹ̀. Kò lè fẹnu tẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Kí la fẹ́ bá débẹ̀? Kí la jẹ yóò tá a máa fẹnu tẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run? Irọ́, irọ́, kò possible. But ìrírí gbàtí mo kọ́kọ́ join church kan, mo forúkọ bó church yẹn láṣìírí. Alàgbà church yẹn pè mí, ó sọ fún mi bẹ́ẹ̀ yẹn pé Jésù nìkan ò lè fún mi ní ọlá, pé mi lè fi Jésù nìkan nìkan lọ́lá, pé gbogbo ohun táwọn sọ fún wa yẹn, àwọn nǹkan kàtàwọn àjọṣe lọ, bọ̀ tó bá fẹ́ ní ọlá, pé ó ní nǹkan tí màá ṣe tí mo dẹ̀ kùnà láti ṣe, àní wá dẹ̀ dàrú di èní, because wọ́n rò pé mo mọ àṣírí àwọn, mo máa tú àṣírí àwọn. Kí n bẹ́ bá díbẹ̀, gbogbo ẹni tó bá mọ àṣírí yàn láyé yìí, Ọlọ́run fa ẹnìyẹn lé e lọ́wọ́ ni. Ẹ mọ̀ tán pé láṣìírí ṣá fún ẹ láti mọ àṣírí èèyàn kan, Ọlọ́run ló dìídì fa ẹnìyẹn lé e lọ́wọ́. Á máa wẹ̀ ẹ̀ràn ọjọ́ tó bá ti tú àṣírí ẹnìyẹn ní ìkan nínú ẹ̀jẹ̀ náà ń bọ̀ wá ṣẹ̀sín. Bàbá àti bẹ́ẹ̀ lọ́run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí jẹ ọ́. Nínú àwọn èèyàn tí àtọ́pá ń kọ́ni lé ní, mélòó nínú wa ló ti lè kọ́ni kí ẹlẹ́ṣẹ̀ dẹ̀ yí padà? Ṣaráyè yẹ mọ́ṣá. So àwọn tó ń kó sí wa lọ́wọ́ yìí náà, Ọlọ́run lè lò wá láti yí wọn padà. Kò ń ṣe gbogbo wọn ló máa ìfẹ́ lèèyàn máa ní kó tó gbé ẹ dé àwọn level kan pé àwọn ọmọ yóò gbọdọ̀ jìyà tó ń jẹ yìí, kí wọ́n máa dárúkọ pé ní báyìí ni Ọlọ́run kan lè bá tolúwa ẹ̀ jẹ́. So ọ̀rẹ́ mi aláyọ̀ ò lè láéláé fẹnu àtẹ́ kan ìran àwọn wòlíì láéláé, ṣùgbọ́n ìrírí bẹ́ẹ̀ bàbá wa ṣe dáa tẹ́ ẹ pọ̀ tẹ́ ẹ dáa náà ni àwọn kàńdá kan náà wà nù rẹ̀ sí. So nínú àwọn ìrírí àti ìbáṣepọ̀, mo ti lọ kọ níbì kan rí tó yẹ pé mo dẹ̀ kúnlẹ̀ almost one hour láì ṣẹ̀, tolúwa ní kí n kúnlẹ̀ ìṣẹ̀, wọ́n dẹ̀ dáná fún ìdálẹ́ mi lórí orí ìkúnlẹ̀ mo wà. Ìgbà tó máa ṣe tán tí máa dìde, tó máa pàdé nǹkan tó fẹ́ ṣe fún mi tán, mi dẹ̀ tí gbowó ṣẹ́. Ìgbà tó máa lọ béèrè pé dádì dà, wọn náà ti lọlé. Àwọn báàdì mi já mi lẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n fi mí lẹ̀ lọ. Ẹsẹ̀ mo wọ́n rò pé mo ti gbowó, mo ti ná, pé mo ń lo scope fáwọn. Báwọn kan ṣe máa dúró wípé ìyà ò gbọdọ̀ jẹ́, làwọn kan máa wọ́ọ̀kì ìyà fún ẹ. Ẹrù kí gbogbo èèyàn tó ń sọ pé báyìí lolúwa bí lọ́lọ́run pè ní, àwọn kàńdá kan wà nù rẹ̀ sí. So fún ọ̀rẹ́ mi láti sọ̀rọ̀ yẹn, kò ń ṣe pé ó sọ̀rọ̀ àlùfàṣà sí ìran àwọn wòlíì àbí ìran àwa wòlíì, torí ẹnikẹ́ni tó bá ti ń kọ orin láti inú ìmísí, Násìrì Ọlọ́run ni. Kí Olúwa kó wà pẹ̀lú wa. Ẹ tírú màmá wa yẹn bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ láti inú ìrírí náà ni. Ẹ mọ̀ pé ìrírí làgbà. Ṣé láwọn béèrè yìí mú láìkẹ́ bó ṣe ń wà yìí.
Èmi gan ti múra yín kí tó kù ń lé. Màmá yẹn tí ò bá ní nǹkan tó rí kò ní sọ. Èmi náà ní nǹkan tí mo rí náà tí mo dẹ̀ believe nínú ẹ̀. Àríṣe láríkà, àríkà bàbá rẹ̀ gùn. Ohun tó lè mú kírù ìyá yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pẹ̀lú bọ́lọ̀ ṣe lò tó nínú industry, tó bá sọ pé olórin, tá bá ti yọ àwọn bàbá Òjó Adé, màmá Bọ́lá rẹ, àwọn màmá yẹn kún wá pé a fẹ́ sọ pé olórin tó yẹ kó tún kọrin tí ẹlẹ́ṣẹ̀ ń lọ tó dẹ̀ dúró pé irọ́ mi ò dẹ́ṣẹ̀ mọ́, Tọ́pẹ́ Àlàbí kó tó sọ pé kírù ìyá yẹn tó lè dúró pé kò sífẹ̀ẹ́. Ah, gẹ́gẹ́ bí ìbéèrè yìí pé wọ́n sọ pé kò sífẹ̀ẹ́ láàrin àwa lórí, wọ́n tó lè sọ bẹ́ẹ̀, ìrírí ni now, experience wọn ni now. Èèyàn tó lọ sójú ogun, wọ́n ló lọ ogun, ó pààyàn mẹ́fà, ẹni kò sójú yín, lójú yín sì ó pẹ̀ dìyẹ mẹ́fà. Bẹ́ẹ̀ ni tójú ogun ẹ̀rí tilé tó ṣẹlẹ̀ sísìn. Ọlọ́run ní paná fẹ́. Bí mo ṣe máa dáhùn ọ̀rọ̀ yẹn, ẹ ní fẹ́ láìkẹ́ olóòtú. Bí mo ṣe máa dáhùn lélẹ̀, Bíbélì sọ wípé kò sí ẹnikẹ́ni tó rí ohunkóhun gbà bí kò ṣe pé àfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwa ni ìwé tí ayé ń kà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àwọn orin wà tí ó jẹ́ pé láti ẹnu mi nípa oore ọ̀fẹ́ Jésù ló ti jáde, tí ò ṣe é kà, tí ò ṣe é kà. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn, Ọlọ́run ti lò mí láti kọ àwọn orin yẹn fún àwọn èèyàn kan láti gba ògo ẹ̀. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè, kí n máa dún bí áńgẹ́lì, kí n máa ṣe báyìí, kórìí máa kàn bọ́ lẹ́nu mi báyìí. Èmi kọ́ ni mo ní, Ọlọ́run kan. Ẹ sà, ọjọ́ tá a bá ti ra bí ẹni pé blog Ọlọ́run tàbí plug pé plug pé Ọlọ́run kàn plug nǹkan sára wa, ó ń gbára wa tú jáde ni àníra bí nǹkan kan. Orin wà tí àwọn èèyàn ti gbà, táwọn èèyàn ti fi jẹ́ èèyàn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mi ò ní lè dá orúkọ wọn, mi dẹ̀ ní fẹ́ kọ àwọn orin yẹn so that mi kò ní dàbí ẹni wípé mo fún àwọn ọ̀tá mi ní ọ̀rọ̀ sọ, because ìkà kì í ní ìdí tó fi máa ń ṣèkà. Tí n bá dárúkọ ẹnìkan sìn tí mo kọ orin, ìkà máa sọ fún ẹni tó máa fa wàhálà wípé ẹ lọ bẹ̀rẹ̀ story yẹn bí báyìí, kẹ́ ẹ sọ pé Ajídára sọ pé òun lòun ń kọ orin fún àwọn. Bàbá ìkà, ìrírí ni mo fi ń bá yín sọ̀rọ̀ sà. Mo ti bọ ikú lọ́wọ́, Ọlọ́run ti ṣàánú mi. Mo kọrin kan, mo ní bákan ni mo ṣe wáyé o, bákan ni wọ́n ṣe lọ, ikú jọ máa kánjú mú mi lọ, jẹ́ ń dúró ṣe bàbá ọmọ, ọmọ mi ò mọ̀ pa máa ń kú, ó ń gbàdúrà kóhùn orí mi pẹ́. Tẹ́ bá bọ́ta ló lẹ́sìn tẹ́ ń lọ, àwọn ọmọ sọ pé daddy bye bye, when you come buy biscuit for me o. Àwọn ọmọ pé èèyàn lè pàdé kú lójú ọ̀nà. So Ọlọ́run ti lò mí láti kọ àwọn orin tó pọ̀ gan, táwọn èèyàn dẹ̀ jẹ́ ọlá lára ẹ̀. Ọlọ́run dẹ̀ lo àwọn èèyàn náà láti mo ti rí album tó yẹ pé èmi ni mo ṣe láti bẹ̀rẹ̀. Wọ́n kàn invite mi pé kí n kàn wá jókòó, kí n kàn wá wò wọ́n ní. Bàtí mo dé studio tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ẹ̀, mo ní àwọn orin yóò lè ta. Mo dẹ̀ gbà báyìí instantly, a dẹ̀ jọ ṣe prayer, Olúwa fún wa lórin tá a máa kọ. Mo dẹ̀ kọ, mo dẹ̀ kọ, mo dẹ̀ kọ, mo dẹ̀ kọ, mo dẹ̀ gbé fún artist yẹn bóyá lọ́ọ́ máa kọrin. Orin yẹn dẹ̀ blow. Yes, ṣùgbọ́n nǹkan tó mo sọ yìí, Ọlọ́run dáríjì mi ni, because gbogbo nǹkan tí mo ṣe yẹn, Ọlọ́run kàn jẹ́ kó jẹ́ pọ́dọ̀ mi ló bá ṣẹlẹ̀ ni. Tí n bá ṣe, tí n bá fara mi lẹ̀, alọ́ ẹlòmíì. Ìjà tí wòlíì kan ṣàgídí, Ọlọ́run kẹ́tẹ́kẹ́tẹ́ lásán ó fọ̀hún. So mo dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí yẹn máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ mi, kó má dẹ̀ fi mi sílẹ̀.
Oríṣiríṣi ẹgbẹ́ ló wà gẹ́gẹ́ bí ẹ ṣe bí mi nínú ẹgbẹ́ olórin ẹ̀mí. Kò dẹ̀ sí kan náà àwọn ẹgbẹ́ yẹn tí mò ń ṣe tí mi ò jẹ́, tí mi ò ráǹfààní kékeré gbà ń bẹ̀. Láti òkè ni màá ti lọ mú, torí tí bá ti sọ ìkan ìkejì àfi òkú lẹ̀dẹ̀jọ́ mi. Ẹgbẹ́ Goman, ọmọ ẹgbẹ́ ni mí, mi ò dẹ̀ kí ń ṣe ọmọdé ẹgbẹ́. Mo ti ṣe chairman, mo ti ṣe state exco, mo ti wà nínú àwọn ìgbìmọ̀ tó ń decide affairs the whole Lagos State, ìjókòó alága fún gbogbo Èkó. Nínú ẹgbẹ́ SIPAN Goma yẹn, ibi tí màá sọ yẹn délé nìyẹn. Tọ́rọ̀ bá tún kànjọ́ mi àtù, because mo fẹ́ sinmi, mi fẹ́ sọ nǹkan pa Goma lẹ́ni. But SIPAN, ọmọ ẹgbẹ́ ni mí, ọmọ ẹgbẹ́ dé inú ẹ̀jẹ̀. Mo jẹ́ kan nínú àwọn board of trustees. Mo dẹ̀ jẹ́ ìkan nínú ìjókòó tó ń decide nípa ètò election ẹgbẹ́ yẹn tí a ń pè ní SIPANEC chairman. So to the glory of God, ọmọdé ni wá ń bẹ, kọ́nà jẹ́ ká dàgbà ń bẹ. Aago tí ẹ lè pè mí sí fún ìnáwó àbí fún program church tó yẹ pé mi máa gbé, òun ni 080 66 100 475.